Ẹ kálẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti sọ pé ó lé ní mílíọ̀nù 12 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ti jẹ àǹfààní nínú ètò Social Investment Program, NSIP, eléyìí tí ìjọba ṣe láti nǹkan bíi ọdún 5 sẹ́yìn. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ni wọ́n ti kìlọ̀ fún ìjọba àpapọ̀ pé kí ó dẹ̀yìn lẹ́yìn àwọn ìwà eléyìí tí ó tún lè mú inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rú sókè lẹ́ẹ̀kejì látàrí ìtìmọ́lé Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore tí ó jẹ́ olùdásílẹ̀ Sahara Reporters sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Ẹ̀wẹ̀, olóòtú ìjọba ilẹ̀ United Kingdom Boris Johnson náà ni ó tún ti pàṣẹ ìgbétìpa alágbára mìíràn lọ́jọ́ Ajé lórílẹ̀‐èdè England ní báyìí látàrí ìṣòro bí àgbọn àrùn COVID-19 ẹlẹ́ẹ̀kejì eléyìí tí ó ràn mọ́ bí iná ọ̀yẹ́ lórílẹ̀‐èdè ọ̀hún báyìí.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olè 40, ajínigbé 18 náà ní ọwọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Olú iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Nasarawa náà ni wọ́n ní ọwọ́ wọn ti tẹ àwọn olè 40 tí wọ́n gbé àwọn 30 re ilé ẹjọ́. Àwọn márùn ti gba ìdájọ́ pé wọ́n jẹ̀bi, tí àwọn márùn sì wà lábẹ́ ìwádìí tó rinlẹ̀ láàrin oṣù kínní ọdún tó kọjá sí oṣù kejìlá. Iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn náà tí ó ti sọ pé àwọn fi ọwọ́ ṣìkún òfin mú àwọn ajínigbé 18, tí àwọn sì ti gba àwọn ènìyàn 20 kúrò lákọlò àwọn tó dè wọ́n ní ìgbèkùn. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Bọ́lá Alóńgẹ́ náà ni ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé nílùú Láfíà, níbi tí ó ti sọ pé àwọn ti gbé méje nínú àwọn ajínigbé náà sí ilé ẹjọ́, tí àwọn márùn-ún tí ó fi mọ́ ó ti fi imú kàtà òfin, ṣùgbọ́n tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí àwọn mẹ́fà míì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn 55 náà ní ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀, tí àwọn 40 sì ti jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n, tí àwọn tó kù sì wà lábẹ́ ìwádìí eléyìí tó gbọ̀ngbọ́n lọ́wọ́ báyìí. Lóńgẹ́ wá fi ìdánilójú hàn pé iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn ọ̀hún yóò ṣe àṣeyọrí eléyìí tó péye jù bẹ́ẹ̀ lọ lọ́dún 2021 yìí, níbi ó ṣe tún fi léde pé àwọn ìbọn olóró 87, yíyún 77 náà ni wọ́n gbà padà lọ́wọ́ àwọn amòṣìkà ẹ̀dá náà. Ìjọba ìpínlẹ̀ Èkìtì bọwọ́ lu 60 mílíọ̀nù fún ẹ̀yáwó àwọn òṣìṣẹ́ TESCOM. Ìjọba ìpínlẹ̀ Èkìtì lánàá ọjọ́ Ajé náà ni ó ti kéde pé òun ti buwọ́lu sísan 60 mílíọ̀nù náírà fún ẹ̀yáwó fún ilé kíkọ́ àwọn òṣìṣẹ́ TESCOM fún ti kọ́tà tó gbẹ̀yìn ọdún 2020. Nínú ìfiléde tí alága àjọ náà, Ọ̀gbẹ́ni Babátúndé Abẹ́gúndé, filéde ní ìlú Adó Èkìtì náà ni ó sọ pé owó náà ló wà fún òṣìṣẹ́ eléyìí tí ó jẹ́ olùkọ́ àti àwọn tí kì í ṣe olùkọ́ tí ó tó 220 tí wọ́n jẹ àǹfààní ọ̀hún náà. Abẹ́gúndé náà ni Kò sọ iye owó eléyìí tí yóò bọ̀ sí àpò ẹnì kọ̀ọ̀kan, ṣùgbọ́n ó fi ìdùnnú rẹ̀ hàn sí Gómìnà Káyọ̀dé Fáyẹmí fún ìrànlọ́wọ́ náà, tí ó sì sọ pé ìgbésẹ̀ ọ̀hún náà ni yóò tún fún àwọn òṣìṣẹ́ ọ̀hún ní ìwúrí láti ṣiṣẹ́ sí i ju bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Alága fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ṣíṣe ètò ẹ̀yáwó láti ìgbà tí Gómìnà Káyọ̀dé Fáyẹmí eléyìí tí ó ti gorí àga náà ni ó ti mú ìdùnnú bá gbogbo àwọn olùkọ́ àti àwọn òṣìṣẹ́ mìíràn lẹ́ka TESCOM, léyìí tí ó sọ ọ̀pọ̀lọpọ̀ wọn di onílé lórí, eléyìí tí àwọn mìíràn sì ti di ẹni tí ń fi ọkọ̀ ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ má tún jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bínú lẹ́ẹ̀kejì, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ni wọ́n ti ń kìlọ̀ fún ìjọba àpapọ̀ kí ó dẹ̀yìn lẹ́yìn àwọn ìwà eléyìí tí ó tún lè mú inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rú sókè lẹ́ẹ̀kejì látàrí ìtìmọ́lé Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore, eléyìí tí ó jẹ́ olùdásílẹ̀ Sahara Reporters, sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Wọ́n pè fún ìpè yìí pé kí ìjọba àpapọ̀ pa ohùn dà lórí àwọn ẹ̀sùn ipá eléyìí tí ilé ẹjọ́ májísírèètì tí ó jókòó sí Wuse ní zóònù kejì ní ìlú Àbújá padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ẹ kò bá gbàgbé, Ọmọyẹlé Sowore àti àwọn mẹ́rin kan náà ni wọ́n gbé janto lọ́jọ́ àìsùn ọdún tuntun látàrí pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn eléyìí tí ó lọ wọ́ọ́rọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n mú wọn tí wọ́n sì ń fi àwọn ẹ̀sùn burúkú burúkú kàn wọ́n pé wọ́n ń da omi àlàáfíà ilẹ̀ yìí láàmú. Nínú àtẹ̀jáde eléyìí tí Adébáyọ̀ Raphael ti ẹgbẹ́ Free Nigeria Movement, Dèjì Adéyanjú ti ẹgbẹ́ Concerned Nigerian àti Àríyọ̀ Dáre Àtóyè ti ẹgbẹ́ Coalition in Defence of Nigerian Constitution and Democracy buwọ́lù náà ni wọ́n ti kọ pé ó yẹ kí ìjọba àpapọ̀ ti kọ́gbọ́n àwọn ohun eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe látàrí ìrírí eléyìí tí wọ́n ti ní lásìkò ìfẹ̀hónú EndSARS àti ìṣekúpani eléyìí tí ó wáyé lọ́dún 2020. Wọ́n tẹ̀síwájú pé níbi wọ́n ṣe ti Ọmọyẹlé Sowore mọ́lẹ̀ yìí, ìjọba tún ti ń fa wàhálà mìíràn lẹ́sẹ̀ ní o, àti pé tí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, á jẹ́ pé ìtẹ̀ ẹ̀tọ́ ẹni lójú mọ́lẹ̀ ni yóò di ọ̀nà kan gbòógì fún ìjọba, léyìí tí kò sì bá òfin tó fún àwọn ènìyàn láǹfààní láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí òfin ti là á kalẹ̀ mu. Lórí ikọ̀ Àmọ̀tẹ́kùn, olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ọ́ náà ni ó ti ní àṣìta ìbọn, accidental discharge, náà ní ìbọn tó bá ọlọ́pàá nílùú Ọ̀yọ́. Ní ọjọ́ Ajé ní ìròyìn jáde sí ìgboro ayé pé òṣìṣẹ́ ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn kan náà ni ó ti yìnbọn fún ọlọ́pàá kan ní ìlú Ọ̀yọ́. Báyìí, ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ṣàlàyé lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bí ó ṣe ṣẹlẹ̀. Adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ajagunfẹ̀yìntì Ọláyínká Ọláyanjú, ṣàlàyé pé kì í ṣe pé Ibrahim Ogundele tí ó jẹ́ òṣìṣẹ́ àjọ Àmọ̀tẹ́kùn náà ṣàdédé ṣínà ìbọn bolẹ̀ fún ọlọ́pàá ọ̀hún eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Fatai Yekini nítàn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, kò sí ìdí fún Ibrahim láti ṣínà ìbọn bolẹ̀ fún Fatai nítorí pé wọn kò ní ìkùnsínú, ìjà tàbí ìta ṣáájú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ajagunfẹ̀yìntì Ọláyanjú ṣàlàyé pé àwọn ọlọ́pàá náà ni ó ránṣẹ́ pé àwọn òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn láti wá kún àwọn lọ́wọ́ ní ojú agbo àwọn èèyàn kan eléyìí tó ń ṣe àjọ̀dún eléyìí tí wọ́n ń pè ní kánífà ọdún tuntun ní ìlú Ọ̀yọ́, lẹ́yìn tí àwọn ọlọ́pàá ti kọ́kọ́ kìlọ̀ fáwọn agbódegbà ètò ọ̀hún ṣáájú pé kí wọ́n má ṣe ṣe ohun tó jọ ọ́. Ó ní ìbọn ọwọ́ Ògúndélé náà ni ó ṣàdédé yìn ní èyí tí olóyìnbó ń pè ní accidental discharge, tí ó sì bá ọlọ́pàá ọ̀hún nìtàn. Ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn, tí àwọn ọlọ́pàá sì mú Ibrahim Ogundele tó jẹ́ òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún tì mọ́lé, ṣùgbọ́n tí ọlọ́pàá ọ̀hún ti gba ìwòsàn báyìí tí kò sì sí wàhálà kankan bíi tí wù kò mọ̀. Ẹ̀wẹ̀, ìpínlẹ̀ Èkó náà ni ó ti kéde ọjọ́ tuntun, èyí hùn ọjọ́ 18.
Oṣù kìíní ọdún yìí fún ìwọlé àwọn akẹ́kọ̀ọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti padà kéde ọjọ́ 18 oṣù kìíní ọdún 2021 gẹ́gẹ́ bí ọjọ́ ìwọlé tuntun fún àwọn akẹ́kọ̀ọ́ fún sáà ètò ẹ̀kọ́ kejì. Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ní ìjọba ìpínlẹ̀ Èkó fi síta ṣàlàyé pé kọmíṣánná ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó, arábìnrin Fọláṣadé Adéfisáyọ̀ náà ni ó kéde yìí ní ìbámu pẹ̀lú àti ìdarí ìjọba àpapọ̀ àti ọwọ́jà ọwọ́ kejì àjàkálẹ̀rìn COVID-19 eléyìí tí ó ń jà lọ́wọ́lọ́wọ́. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìjọba ìpínlẹ̀ Èkó ti kọ́kọ́ kéde pé gbogbo àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama kò ní lè wọlé báyìí, àti pé ìwọlé wọn náà ní ó di ọjọ́ míì ọjọ́ rẹ̀. Ó wá rọ àwọn iléèwé láti ṣètò ààyè eléyìí tó tọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tàbí olùkọ́ tí ara wọn kò bá yá láti máa kọ́ ẹ̀kọ́ tàbí ṣe iṣẹ́ wọn láti ilé nípasẹ̀ ayélujára, ìyún virtual learning tàbí virtual work. Bí ẹ kò bá gbàgbé, ní àná náà ni a kà fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ náà ni wọ́n ti kọtí ikún sí àṣẹ ìjọba àpapọ̀ eléyìí tí ó ń sọ wípé kí wọ́n sún ìwọlé àwọn ọmọléèwé ọ̀hún sí ọjọ́ 18 oṣù kìíní ọdún tí a wà yìí, tí àwọn mìíràn ti wọlé láti àná, táwọn mìíràn sì ṣe ìwọlé wọn sí ọjọ́ 11 oṣù eléyìí tí a wà ńbẹ̀ yìí. Ìjọba àpapọ̀ ti gbà láti bẹ̀rẹ̀ pípèsè iṣẹ́ eléyìí tí ó tó ₦774,000, ìyún 704,000. Ìjọba àpapọ̀ ló ti ṣe bẹ́ẹ̀ sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ ìpèsè iṣẹ́ eléyìí tí ó tó 774,000 káàkiri ìjọba ìbílẹ̀ gbogbo nílẹ̀ yìí. Festus Keyamo, eléyìí tí ó jẹ́ mínísítà abẹ́lé fún iṣẹ́ àti ìgbanisíṣẹ́ náà ni ó sọ̀rọ̀ ọ̀hún, tí ó sì sọ pé àwọn ènìyàn ọ̀hún yóò máa gba 20,000, ₦20,000 lóṣooṣù. Èèyàn 1,000 ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan káàkiri ìjọba ìbílẹ̀ 774 tí ń bẹ ní ilẹ̀ Nàìjíríà náà ni ìjọba ti ṣetán láti gbà tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yẹ ọ̀sọ́kà. Gẹ́gẹ́ bí mínísítà tí ó ṣe sọ wípé iṣẹ́ òun náà ni yóò gbé àsọ lónìí ọjọ́ 5 oṣù kìíní ọdún 2021. Àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà náà ni wọn kò tí ì fèsì kankan láti ìgbà tí Kẹ̀yàmó tí ó ti sọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, ìbẹ̀rùbojo gba ìlú Àkúrẹ́ kan níbi òṣìṣẹ́ Shoprite kan ṣe gbẹ́mìí mì fúnra rẹ̀. Ìbẹ̀rùbojo náà ló ti gba ọkàn àwọn ènìyàn ìlú Àkúrẹ́ tí ó jẹ́ olúlu ìpínlẹ̀ Ondo kan báyìí látàrí bí òṣìṣẹ́ Shoprite kan tí ó jẹ́ ọmọ ọdún 23, Jùmọ̀kẹ́ Kẹ́hìndé, ṣe gbẹ́mìí mì fúnra rẹ̀. Wọ́n ní ọmọ ọ̀hún ló mú oògùn pakopako látàrí pé wọ́n dá a dúró nítorí pé ó pẹ́ wá sí ibi iṣẹ́ ní ọjọ́ àkọ́kọ́ nínú ọdún 2021. Lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Shoprite léyìí tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé ìlànà àti òfin iléeṣẹ́ ọ̀hún náà ni láti sọ pé kí ẹnikẹ́ni tí ó bá pẹ́ kí ó tó dé ibi iṣẹ́ dúró síta fún ìgbà díẹ̀ kí wọ́n tó fún un ní ìwé gbélé ẹ̀ fún ìgbà díẹ̀ náà. Ní nǹkan bíi agogo 4 ìrọ̀lẹ́ náà ni wọ́n gba ìpè ìbànújẹ́ náà pé ara rẹ̀ kò yá, tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tí ọmọ ọ̀hún padà gbé kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Nígbà tí wọ́n ń kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Tìlẹ̀ Okoro náà ni ó ṣàlàyé fún àwọn oníròyìn pé ẹni tí ó bá gbẹ̀mí ara rẹ̀ mì, kò sí ìwádìí kankan eléyìí tí àwọn lè ṣe o, ẹni tó ti kú ó ti kú. Ìkorò náà ni ó ní lóòótọ́ ni àwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n àwọn kò lọ síbẹ̀ láti lọ wò nítorí pé ìṣẹ̀lẹ̀ ìgbẹ̀mí ara ẹni kì í ṣe ohun táwọn tún lè ṣe ìwádìí lé lórí. Nǹkan kékeré ni, kò sí ẹ̀ṣẹ̀ kankan tí èèyàn bá gba ẹ̀mí ara rẹ̀ jùlọ nígbà tí ẹnì kankan kò bá ti fi ọ̀rọ̀ ọ̀hún tó ọlọ́pàá létí. Ó ní ọlọ́pàá kì í ṣàdédé ṣe ìwádìí ẹ̀sùn pé èèyàn gba ẹ̀mí ara rẹ̀, àyàfi tí ẹni náà bá gbìyànjú tí kò rí ara rẹ̀ pa. Ó ní nígbà tí kò bá rí ara rẹ̀ pa ọ̀hún náà ni ó tó wá di ẹ̀ṣẹ̀ pé ó fẹ́ gba ẹ̀mí ara rẹ̀ eléyìí tí kò lẹ́tọ̀ọ́ láti gbà. Bí bẹ́ẹ̀ kọ́, bó bá ti kú, kò sí nǹkan kan eléyìí tí a lè ṣe sí i yàtọ̀ sí èyí. Ìkorò sọ pé òun kò rò wípé Ó gba ẹ̀mí ara rẹ̀ ní. Ìròyìn ikú arábìnrin yìí náà ni ó jẹ́ eléyìí tí àwọn ènìyàn Àkúrẹ́ tí wọ́n ń ṣe mọ̀ sí láti ìgbà tí ó ti dé ti ìgbọ́ àwọn èèyàn ọ̀hún. Ẹ̀wẹ̀, àwọn èèyàn tí ó tó 1,204 náà ni ó tún ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn COVID-19. Àjọ NCDC, àjọ tó ń gbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19 nílẹ̀ yìí náà ni ó tún ti sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú pé àwọn 1,204 èèyàn náà ni ó tún ṣẹ̀ṣẹ̀ farakásá àrùn COVID-19 ní yòròyòrò nílẹ̀ yìí, léyìí tí iye àwọn tó ti lùgbàdì àrùn ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ 901,309, ìyún 91,351. NCDC náà ni ó ṣe ìfiléde yìí lórí ìtàkùn abẹ́yẹfò wọn, léyìí tí wọ́n ní àwọn 1,204 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó tún ṣẹ̀ṣẹ̀ ṣàgbákò àrùn COVID-19, tí àwọn méje sì tún ti pàdánù ẹ̀mí wọn. Àwọn ìpínlẹ̀ 21 náà ni wọ́n ti rí àwọn èèyàn tuntun ọ̀hún. Ní ìpínlẹ̀ Èkó, wọ́n rí 650, èyí ń 654. Ní olú ìlú ilẹ̀ wa tí ó jẹ́ Àbújá náà ni wọ́n ti rí èèyàn igba 200. Ní ìpínlẹ̀ Plateau, wọ́n rí èèyàn 60, 60. Ní ìpínlẹ̀ Kaduna, wọ́n rí èèyàn 54. Ní ìpínlẹ̀ Kano, wọ́n rí èèyàn 40. Ní ìpínlẹ̀ Rivers, wọ́n rí èèyàn 30. Ní ìpínlẹ̀ Edo náà ni wọ́n ti rí èèyàn 28 tó ti fara kááṣá àrùn ọ̀hún. Ní ìpínlẹ̀ Nasarawa náà ni wọ́n ti rí èèyàn 25. Ìpínlẹ̀ Kebbi, èèyàn 19. Ìpínlẹ̀ Bauchi, èèyàn 18. Ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn 13. Akwa Ibom, èèyàn 12. Ní ìpínlẹ̀ Bayelsa, èèyàn 11. Ìpínlẹ̀ Ògùn, èèyàn 11. Ìpínlẹ̀ Delta, èèyàn 9. Ìpínlẹ̀ Abia, èèyàn 8. Ìpínlẹ̀ Benue, èèyàn 5. Imo, èèyàn 6. Borno, èèyàn 2. Sokoto, èèyàn 1, nígbà tí wọ́n rí èèyàn kan péré ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Iye àwọn ènìyàn tó ti lùgbàdì àrùn ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí náà ni ó ti jẹ́ 91,351, 91,351. Àwọn tí ó ti gba ìdásílẹ̀ jẹ́ 75,701 péré, yún 75,699, nígbà tí àwọn tó ti pàdánù ẹ̀mí wọn jẹ́ 13,302. Tí a bá padà dé, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti sọ pé ó lé ní mílíọ̀nù 12 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ti jẹ àǹfààní nínú ètò Social Investment Program, yún NSIP, eléyìí tí ìjọba ń ṣe láti nǹkan bí ọdún 5 sẹ́yìn. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Àpolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé: àìmọ́ṣe Buhari náà ló ṣe àkóbá fún owó ilẹ̀ wa náírà, Ezekwesili ló sọ bẹ́ẹ̀. Mínísítà fún ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí tẹ́lẹ̀ yíyún Oby Ezekwesili lọ́jọ́ Ajé náà ni ó ti ṣe bẹ́ẹ̀ fẹ̀sùn kan Ààrẹ Muhammadu Buhari pé àwọn òfin eléyìí tí kò kójú òṣùwọ̀n láti ọdún 2015 tí ó ti gorí àlééfà ló ṣe àkóbá fún owó ilẹ̀ wa náírà. Ó tún fẹ̀sùn kàn án báǹkì àgbà ilẹ̀ wa pé ó ti di ẹrú ìjọba àpapọ̀ báyìí, tí ó sì wà jẹ́ pé gbogbo àṣẹ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ tí wọ́n bá ti pa láti ilé ìgbé ààrẹ nílùú Àbújá náà ní báǹkì àpapọ̀ wa nílẹ̀ yìí ń tẹ̀lé, léyìí tí ó sì ń kóbá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà tẹ́lẹ̀ náà tún sọ pé pẹ̀lú àwọn òfin ẹlẹ́sìn mìíràn eléyìí tí ààrẹ ń pa wọ̀nyí, kò dájú pé orílẹ̀-èdè Nàìjíríà yóò jáde kúrò nínú ìdágẹ́gẹ́ ọrọ̀ ajé eléyìí tí ní kọ́tà àkọ́kọ́ ní ọdún 2021. Ó wá rọ Ààrẹ Muhammadu Buhari láti ṣe àwọn ohun eléyìí tí ó yẹ kí ó pèsè àyíká tó dúró re léyìí tí yóò mú ìdókòwò àti ọrọ̀ ajé rú gọ́gọ́ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ezekwesili náà ni ó tún rọ Ààrẹ Muhammadu Buhari láti kojú sí ẹ̀ka ètò iná ọba kí iná ọba lè dúró re nílẹ̀ yìí, nítorí pé eléyìí yóò mú kí ọrọ̀ ajé rú gọ́gọ́ sí i dáadáa. Àwọn èèyàn tó kọjá mílíọ̀nù 12 náà ni ó ti jẹ àǹfààní NSIP ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti sọ pé ó lé ní mílíọ̀nù 12 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ti jẹ àǹfààní nínú ètò Social Investment Program NSIP tí ìjọba ń ṣe láti nǹkan bíi ọdún 5 sẹ́yìn. Mínísítà fún ìgbáyégbádùn àwọn ènìyàn, dídójútì òfò àti ìdàgbàsókè àwọn ohun amáyédẹrùn yíyún Hajiya Sadiya Umar Farouk náà ni ó sọ̀rọ̀ ọ̀hún níbi ìfilọ́lẹ̀ fífún wọn àwọn obìnrin ní ìgbèríko ní owó eléyìí tí ó tó 20 náírà eléyìí tí wọ́n fún ẹnì kọ̀ọ̀kan, léyìí tí ó kan àwọn obìnrin tí ó tó 8,000 láti àwọn ìjọba ìbílẹ̀ 36 eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Kano. Àfojúsùn iṣẹ́ àkànṣe ọ̀hún náà ni láti fún àwọn obìnrin tí ó tó 145,000 ní owó ọ̀hún eléyìí tí wọn yóò jẹ gbádùn 20 náírà náà káàkiri gbogbo ìpínlẹ̀ 36 eléyìí tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àti olúìlú ilẹ̀ wa Àbújá. Àwọn òṣìṣẹ́ N-Power eléyìí tí ó tó 500,000 ní ìjọba fi owó tí ó wọlé ṣe ìrànwọ́ fún, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ láti ìpele kínní sí ìkẹta nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó tó mílíọ̀nù 8,808 àti 443 náà ni àwọn ọmọ iléèwé ọ̀hún tí wọ́n ti jẹ àǹfààní oúnjẹ ọ̀fẹ́ lẹ́ẹ̀kan lójúmọ́. Láti ìgbà tí Ààrẹ Muhammadu Buhari ti gba ìjọba láti ọdún 2015 náà ni ó ti ń sa ipá rẹ̀ láti rí dájú pé òun dojúkọ àwọn kùdìẹ̀kudiẹ eléyìí tó ń kojú àwọn ènìyàn gbogbo láti dín ìṣẹ́ àti òṣì kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò ọ̀hún ní ọdún 2016, iṣẹ́ àkànṣe ìrànlọ́wọ́ náà tí eléyìí tí wọ́n ti ń ṣe náà ni ó ti ṣèrànwọ́ fún àwọn ọmọdé àti orílẹ̀-èdè yìí tí ó lé ní mílíọ̀nù 12. Àtíkù ti gba ìpín èrè rẹ̀ kúrò lọ́dọ̀ Wao Intels náà ni ó fohùn lédè. Intels Nigeria Limited náà ni wọ́n ti ṣàlàyé ohun tó fa àwọn aáwọ̀ láàrin ilé iṣẹ́ náà àti ọ̀kan pàtàkì lára àwọn olùdókòwò pẹ̀lú rẹ̀ tí í ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar. Intels náà ni ó ti ní kò sí àìgbọ́ra ẹni yé kankan o tí ó wà láàrin àwọn àti Àtíkù tí ó jẹ́ olùdókòwò pẹ̀lú wọn. Ó ní Àtíkù ta ìdókòwò Pẹ̀lú iléeṣẹ́ Intels tí ó fi ilé ọ̀hún sílẹ̀ lọ́dún 2020. Nínú ọ̀rọ̀ tí olùbádámọ̀ràn lórí ètò ìròyìn fún Àtíkù Abubakar, iyùn Mazi Paul, fi léde, ó ní igbákejì ààrẹ tẹ́lẹ̀ náà ta ìdókòwò rẹ̀ látàrí pé àwọn tó ń ṣe àkóso iléeṣẹ́ náà báyìí ń ba ọrọ̀ ajé rẹ̀ jẹ́ ni. Nínú ìfiléde tí agbẹnusọ fún Intels, ìyún Tommaso Rovignoli, eléyìí tí ó fi léde lọ́jọ́ Ajé, ó ní Àtíkù Abubakar ti ta ìdókòwò rẹ̀ léyìí tí ó ní pẹ̀lú àjọ Intels láàrin ọdún 2018 sí ọdún 2019 ní owó tí ó tó 60 mílíọ̀nù dọ́là, $60 million. Láàrin oṣù kẹrin sí oṣù karùn-ún ní Àtíkù yí àwọn ìpín rẹ̀ tó kù sí owó léyìí tí ó tó mílíọ̀nù 29 dọ́là, $29 million. Nígbà tí ó fẹ́ gba owó náà ní ilé iṣẹ́ Intels béèrè gbèsè rẹ̀ eléyìí tí ó jẹ wọ́n léléyìí tí ó jẹ́ mílíọ̀nù 24 lé ẹ̀sùn kan dọ́là yìí, $24.1 million. Nígbà tí wọn kò gbọ́ èsì kankan láti ọ̀dọ̀ Àtíkù, ní 30 ọjọ́ oṣù kọkànlá ọdún 2020 ní iléeṣẹ́ náà kàn sí Àtíkù Abubakar láti gba owó rẹ̀ tó kù tí í ṣe mílíọ̀nù 5 lé ẹ̀sùn 4 dọ́là, $5.4 million, léyìí tí ó sì mú kí gbogbo àìbáṣepọ̀ iléeṣẹ́ Intels pẹ̀lú ẹbí Àtíkù Abubakar wá sí òpin. Ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2020 náà ní iléeṣẹ́ Intels yọwọ́ kílàǹkó ọmọ Àtíkù Abubakar, ìyíhùn Àdàmú Àtíkù Abubakar, kúrò nínú ọkọ̀ iléeṣẹ́ ọ̀hún, tí ó sì jẹ́ ilé iṣẹ́ ọ̀hún kò ní àjọṣepọ̀ tàbí ìbáṣepọ̀ kankan bí tí wù kò rí mọ́ pẹ̀lú ẹbí Àtíkù Abubakar láti ìgbà náà wá. Ìròyìn ilẹ̀ òkèèrè. Olótù ìjọba ilẹ̀ United Kingdom náà ni ó ti ṣòfin ìgbétìpa alágbára látàrí àrùn COVID-19 lẹ́ẹ̀kejì. Olótù ìjọba ilẹ̀ United Kingdom Boris Johnson náà ni ó ti tún pàṣẹ ìgbétìpa alágbára mìíràn lọ́jọ́ Ajé lórílẹ̀‐èdè England báyìí látàrí ìṣòro bí agbọn àrùn COVID-19 ẹlẹ́ẹ̀kejì eléyìí tí ó ń ràn mọ́ bí iná yẹ lórílẹ̀‐èdè ọ̀hún báyìí. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí móhùnmáwòrán, Boris Johnson ní ìgbétìpa náà kan àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, léyìí tí ó túmọ̀ sí pé àwọn ìdánwò tó yẹ kó wáyé tẹ́lẹ̀ náà ni kò ní lè wáyé mọ́, tí wọn yóò sì wá ọ̀nà mìíràn láti tẹ̀síwájú lórí rẹ̀. Ó ní àwọn yóò fún àwọn ènìyàn láàyè láti máa lọ ra àwọn nǹkan tó pin dandan bíi oúnjẹ àti láti gba ìtọ́jú, àti pé àwọn ènìyàn sì lè kúrò ní ilé wọn lójúnà àti bọ́ lọ́wọ́ làásìgbò irú eléyìí tí ó ṣẹlẹ̀ nígbà ìpètìwà àkọ́kọ́. Ó fi kún un pé ìrìn àjò sí ilẹ̀ òkèèrè náà ni wọ́n dá lọ́wọ́ kọ báyìí, yàtọ̀ sí àwọn tí wọ́n fún ní àǹfààní léyìí tí wọ́n ní àwọn tí ó lè rìnrìn àjò ọ̀hún ni àwọn tí ó ń ṣe iṣẹ́ nìkan. Kò sì sọ pé àwọn eré ìdárayá tí ọ̀kọ̀ọ̀kan wọn náà ni yóò ti pa, ṣùgbọ́n tí àwọn kọ̀ọ̀kan yóò sì máa wáyé, àti pé gbogbo àwọn ilé ìjọsìn náà ni wọn yóò tẹ̀síwájú ní ṣíṣe ìsìn wọn. Ìgbétìpa ọ̀hún náà ní ìrètí wà wípé yóò wà títí di àárín oṣù kejì ọdún yìí. Ẹ̀wẹ̀, ìròyìn láti àgbo àmúlùdùn. Ẹnikẹ́ni tó bá sọ pé irọ́ ni COVID-19 jẹ́ aláìmọ̀kan, Ali Baba ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà apanilẹ́rìn ni Àtúnyọ̀tà Àpòbòmẹ̀, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ali Baba náà ni ó ti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níyànjú láti ṣọ́ra kí wọ́n sì pa ara wọn mọ́, nítorí òótọ́ ni àrùn COVID-19 wà nílẹ̀ yìí. Àpòbòmẹ̀, lẹ́ni tí ó kọ sójú ìtàkùn Instagram rẹ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ jàjàbọ́ lọ́wọ́ àrùn COVID-19 náà ni ó fún ìpè ọ̀hún lọ́jọ́ Ajé. Ó wá ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yàgò fún àhesọ ọ̀rọ̀ eléyìí tí ó ń pe àrùn COVID-19 ní àrùmọ̀jẹ̀. Àdẹ́rìn-pòṣónú ọ̀hún náà ni ó dúpẹ́ lọ́wọ́ Gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, Ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí tí òun jẹ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ Èkó, àti àwọn òṣìṣẹ́ elétò ìlera tó kún iṣẹ́ ọ̀hún lọ́wọ́ eléyìí tí ó wà fún Iṣẹ́ àṣelàágùn eléyìí tí wọ́n ṣe láti mú ẹ̀mí Ali Baba wà láàyè lásìkò tí ó wà ní yàrá ìyàsọ́tọ̀ eléyìí tí ń bẹ ní Yaba, eléyìí tí wọ́n ti ya Ali Baba sọ́tọ̀ sí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹnikẹ́ni tí ó bá sọ pé àtúmọ̀jẹ náà ni àrùn COVID-19 nílẹ̀ yìí kò mọ ohun tí ó ń ṣe ni, àti pé ó dàbí ẹni pé nǹkan ó ti ń jẹun lórí irú ẹni bẹ́ẹ̀. Ìròyìn jákèjádò fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ǹjẹ́ títí ọjọ́ mi ọjọ́ rẹ̀ eléyìí tí a ó tún jọ máa pàdé lákọ̀tún lórí ìròyìn jákèjádò, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ní orúkọ mi. Èmi náà mo sì ń dágbére fún yín pé káfíńre ayọ̀ àti ìdùnnú káfí pàdé. Ó dòórọ̀ o.